Ìlú Òṣogbo la wà, níbi tí a ti wà ní ilé ẹjọ́ lórí ìgbẹ́jọ́ arákùnrin Timothy Adégòkè àti Ramon Adédoyin. Ní báyìí, àwọn afurasí wọ́n ti wọ ilé ẹjọ́ lọ báyìí lẹ́yìn kọ̀ọ̀kan, tó sì ń dúró de adájọ́ láti mọ ibi tí ìgbẹ́jọ́ náà yóò yọrí sí lónìí. Tọ́ fáwọn tó ní àǹfààní láti máa bá wa lọ kálọ láti ìjọ ilé ẹjọ́ sún ìgbẹ́jọ́ láti gbà wọlé àbá tí àwọn agbẹjọ́rò méjèèjì àti agbẹjọ́rò ìjọba àtàwọn ti mọ̀lẹ́bí àti àwọn tó ń fi ẹ̀sùn kàn lónìí. Tí ẹ bá rántí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí wọn jẹ́ níṣu ẹ̀rí kábìtìkábìtì náà ti gbé wá sí ilé ẹjọ́, tí adájọ́ sì ti tẹ́wọ́ gbà wọ́n, tí wọ́n sì tán láti ṣe wọ́n fínífíní láti mọ owó ìdájọ́ tí wọ́n máa gbé kalẹ̀ lónìí. Ní báyìí, à ń retí kí adájọ́ Adépèlé Òjó kan jáde kó sì tàṣírédé àṣewetí agbẹjọ́rò àgbà náà Fẹ́mi Fálànà káwọn náà darapọ̀ mọ́ wa ní ilé ẹjọ́. Àṣìwà ní ẹjọ́ kí ibi tí ẹjọ́ náà bá forí lé àwọn ọmọ wa fún yín. Ní báyìí, a ní àǹfààní láti sọ fún yín pé Dókítà Ramon Adédoyin náà kò ní àǹfààní láti wà nílé ẹjọ́ lónìí, tí wọ́n sì bá àwọn afurasí náà wọ ilé ẹjọ́. Ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ni wọ́n béèrè fún àǹfààní láti máa jẹ́jọ́ láti lé nítorí àìlera tó dé bá wọn, kùdìẹ̀kudiẹ àìlera tó dé bá àgọ́ ara wọn. Ṣùgbọ́n ilé ẹjọ́ wọ́gi lé, tí a sì ti mọ̀ bóyá ó jẹ́ kan lára ìdí tí wọ́n fi lè darapọ̀ mọ́ ilé ẹjọ́ lónìí. Ní báyìí, nínú àwọn méje, àwọn mẹ́fà afurasí náà ti wà ní ẹjọ́, tí kò sì sí Dókítà Ramon Adédoyin níbẹ̀, tí a sì ti wà nílùú Òṣogbo, níbi tí a ti wà níbi ilé ẹjọ́ gíga tó ń gbẹ́jọ́ lórí ikú akẹ́kọ̀ọ́ fásitì ìyẹn Timothy Adégòkè tó jáde láyé níbi ọdún kan sẹ́yìn ní ọdún tó lọ. Nínú àwọn tó ń fura sí, àwọn méje ni tí gbajúgbajà sì jẹ́ Dókítà Ramon Adédoyin, tí a sì ti ní àǹfààní láti sọ fún yín pé wọn kò sí nílé ẹjọ́ lónìí. Tí a bá rántí, níbi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, wọ́n béèrè fún àǹfààní láti máa jẹ́jọ́ wá láti ilé, ilé ẹjọ́ sì wọ́gi lé nítorí àìlera wọn. Tó bá ṣe ń lọ, ibi tó bá dé àti lọ àṣìwà níbàyìí, a máa fi tó ilé tí bó ṣe ń lọ ibi tó dé. A ṣì retí agbẹjọ́rò àgbà náà tí mo agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà káwọn náà darapọ̀ mọ́ wa nínú ẹjọ́ láìpẹ́. Ẹ ṣé gan.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.